Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Your minds are different. It's disgusting. Tí kábọ̀dé ayé ẹ ti bàjẹ́, o ò lè trust nobody. You can never trust yourself. Gbogbo yín record ẹ̀ record. Ṣó yẹ kírù wọ Kàrímọ́ wà ń ta kó máa bá wọn sọ̀rọ̀ yìí, wọ́n tó wà nílé ọkọ? Eh? Ridiculous piece of trash.
Dirty girl.
Má bínú, ọkọ mi.
Kai.
Ìyá àgbà, ẹ bá mi kí ọmọ yìí. Àwọn ọ̀rọ̀ yẹn kẹ́tì. Ah, jẹ́ pé à. Ìyá àtọmọ yìí ọkùnrin àti kejì. She dey gbádùn àmàmà. Mọ́mí, what are you?
Ṣé kò ìwà
Sáré yẹn má bínú ọkọ mi, bẹ́ẹ̀ ni wọ́n tún sọ mí. Wọ́n tún lọ àwọn ìlódì. Monkey no dey born goat. Monkey no dey born goat, bàbá yẹn.
Àtọ̀ àtọ̀.
Yeah, mommy. Àìdá yẹn bàbá yẹn yẹn jẹ náà.
Ọmọ mi rí Wùmí, ó fún ní ọ̀gì, ó kì í sí ẹ, ó ṣe gbogbo ẹ̀.
Yeah.
Ẹ àtẹ́bá tiẹ̀ rán ìka làwọn pípù yìí náà, ó dàbẹ́ ni pé Kàrímọ́ ò lè ní life, ojú ayé ẹ̀ ti bàjẹ́. When they bury Mohbad finally, máa wo nǹkan tó máa fi máa ṣiṣẹ́ ṣe, because I don't get you. Ìdí ìbàjẹ́ láyé ẹ wà láti ìbẹ̀rẹ̀ ayé ẹ, ó ò sí níbi tó ti ń tò nǹkan.
Normal normal, ó gbọ́, ó ní wọ́n gbà tí màmá síta ti gbowó sàkáǹtẹ̀, ó bílí pé owó wà lórí TikTok, ó wá wá, ó japoro japoro, ṣe fracas, ó purọ́ gbogbo. Báwo lẹ́yìn pípù ṣe ń ṣe é? Mi ò rówó yìí.
Olórí ibú.
Ó lọ ṣe
Nígbà tó jẹ́ náà ló fà yí ẹ̀ pa.
Ó ní I give up.
Ṣé nígbà tó jẹ́ lòun owó òbèrè ibi tí ọ̀là ti ń tà kó tó korí bọ̀nà á, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń parọ́ títí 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 títí, ayé ẹ̀ dẹ̀ gbẹ lórí irọ́. Ẹ́ bó sọ pé kéèyàn káàárọ̀, irọ́ ni. Bó ní hù, irọ́ ni. Kí ló ṣẹlẹ̀? Ìwọ àti tìgòbọ̀dì pẹ̀lú jáàpá, èmi ṣùọ́ pé jáàpá ti rí fùrọ̀ tìgòbọ̀dì náà nítorí wọ́n ń ta kiri ni.
Ẹ̀rí pọ́n máa ń sáré Daddy J tó bá tún gbọ́ ẹgbẹ́ ìfọ́sí tó máa pè Daddy J nǹkan, Daddy J, Daddy J olè.
Ẹ̀hẹ́n náà. Ẹ́ àtijọ́ yìí náà ń sìn, a mọ̀ pé ta DJ ti lọ sọ́dọ̀ ọmọ mi tìgòbọ̀dì ẹgbẹ́ ẹ̀ ti jọ lọ ṣe camera down.
Wọ́n ló wá àjọ ló fẹ́ wá Mẹ́kì padà bọ́ ó wá sọ ayé ẹ̀ nù.
Ọ̀, ó máa ṣe o, pẹ̀lẹ́ akẹ́nirú ẹ̀ ń ṣẹ́, akẹ́nirú ẹ̀ ń ṣẹ́. Olófò tó bá bọ́ta wá ń pariwo òfò ẹ̀ wá ẹ̀ pìdí kiri bíi pépà, ẹ̀ ń pìdí kiri. Tá a bá rí nǹkan tó lè fi ṣe fùrọ̀ ọmọ wèrè, ọmọ wèrè tó ń pè tí kò bọ̀ dì í. Àwa yí fùrọ̀ sókè báyìí, gbogbo ẹ̀ láríwò láàárọ̀ ìka tó gbọ́ pa, ó ti lọ ṣe private ẹ̀. Mo ní òmò nǹkan kan, àwọn FBI orí tèmi platform wọ́n á ti mú ẹ. Orí tèmi platform làwọn àwọn kílẹ̀ ń pa àwọn wèrè yẹn náà káwọn tó yapa lọ́dọ̀ ẹ̀ làwọn yẹn náà ti gbé tó ń kó wòtòwòtò fún wèrè lẹ́nu. Ó wá jáde, ó rí gbogbo yín ò pé ṣé yẹn ló ẹ béèrè lọ́wọ́ Kàrímọ́ sẹ́yìn réèlì tó sọ pọ́n ti tìbọn tó yẹ. Ẹ béèrè lọ́wọ́ Kàrímọ́ kó mú proof wá.
That day.
Ẹ béèrè àwọn question tó yẹ kẹ́ béèrè. Ẹ jókòó ti wèrè ẹ, ó lè distract wa, ó máa kékú ni. Gbogbo èpè tó ṣẹ̀yìn á ṣe ń padà bọ̀, ó máa kékú ni. Kàrímọ́ ò ní rẹ́ni gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ wa. Ìjọ́ kejì ló ṣì ń lọ ló ti fẹ́ ya wèrè yìí o. Ah, olè olè olójú kòkòrò tìkòbọ̀dí àǹtí kábọ̀dí with ìjàpá equals to ẹ̀yin wèrè méjì ẹbí wèrè mẹ́ta la máa pè yín ni, idiot.
I'm like, ah, we just started talking. Wow, ó ti jẹ́
Àwọn nonsense. Ẹ̀dẹ̀ ń ṣe wèrè torí owó, òdẹ̀ mú gbogbo ayé ẹ̀, òdẹ̀ bá jẹ́ sọ́rọ́ ẹ di Joseph Alọ́ba. Joseph ló yẹ kó tiẹ̀ bí wọ wèrè tó ń pè ń Kàrímọ̀, ó ṣe sílé yànà.
Ó ti ń ta sí mi. Ó ti ń ta sí bàbá, ẹ má bínú. Ó ti ń ta sí bàbá. Ẹ jẹ́ máa tà wájú music lọ. Ó ń ta sí bàbá. Mi ì bẹ́ anybody jà, ó ti yé yín. Àtàwọn tẹ́mi pàfà everybody.
Mi bá wọn jà. Ẹ má bínú.
Doing anything like that. He didn't even ask me. He didn't even, thank God, I was not inappropriate or anything for him to say, ah, I was just doing camera down now. Thank you. Thank you. It was, but it's true. That happened, definitely.
Okay, thank you.
Gbogbo stream table platform, gbogbo stream table platform àwọn yẹn ń fún jẹ stream table platform àwọn yẹn òwò tó ẹ.
Ẹ jẹ́ kí n gbọ́ ìmọ̀ ẹ̀ka together.
Ó ní bíbí tí ṣe máa ń tọrọ owó nìyẹn.
Kò má tà.
Hey.
Kí ẹ tó ń hó? Kí ẹ tó ń wọ́? Ó ń hó. Ọjọ́ mọ̀, bàtà máa play àwọn tẹ́mi. Direct pé ó ń hó. Mọ̀mọ́. Everybody ń ganu sọ́dọ̀ wọn ni. Everybody ń sọ́dọ̀ ara wọn. Ok, ó ń hó lọ́dọ̀ ẹ̀ ní mò ń bọ̀. Ó ti ń hó jù. Ó ń hó gan. Ẹ jẹ́ àwọn speaker yẹn, ẹ jẹ́ yọ kúrò ní speaker, ó ń hó gan. Mo ń bọ̀, ẹ jẹ́ yọ kúrò ní speaker.
Power off.
Mo ń bọ̀, mo ti yọ kúrò ní speaker, mo fẹ́ wò. Mo ti yọ kúrò ní speaker. Because ihò yẹn ti pọ̀ jù. Ṣé ń gbọ́? Ẹ ò mí, ṣé ń gbọ́ kí n mọ̀?
Ìkílẹ̀ rí sísọ rẹ̀. Mo ń dáná nù.
Ṣé ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́ ń sìn? Mo ti yọ kúrò ní speaker.
À ń gbọ́ bọ̀, ṣé mọ̀ pé olórí burúkú àwọn ọmọ ẹ̀ tó bá máa play voice note, wọ́n máa ti ń ṣe nǹkan sí tó jẹ́ pé á wá máa dún kúrún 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 kúrún.
Ẹ náà nìyẹn.
Ẹ rí pé irú kankan náà ni wọ́n. Àwọn aláyé bàjẹ́ dédé. Àwọn méjèèjì àṣà máa ń record, òun náà ló kọ́ wèrè yẹn.
Kálá tí mọ̀ wọ́n dáadáa ni ìyá ọ̀rọ̀ bọ̀.
Òun ló kékeré. Má.
Ìyá ọ̀rọ̀ bọ̀ kálá tí mọ̀ wọ́n dáadáa ni, ṣé bàbá náà bá record wọn?
Àwa náà bá record wọn wò ó.
Bọ́ ó dá bá ṣe record wọn yẹn.
Ẹ bọ̀ kó dáa, mọ́mí ọ̀rẹ́, àwọn èèyàn máa sá fún wa.
Ó dá bá ṣe record wọn. Ó dá bá ṣe Ẹ.
Àwọn èèyàn máa sá. Bó ṣe wà yẹn, òun ló kó gbére, ó dẹ̀ fi ẹ wo bó ṣe fi báyé gbére jẹ́.
Àwọn èèyàn ò ní trust wa tá bá record wọn tó dá bá ṣe record.
Egbére, àwọn èèyàn máa máa sáfẹ́ gbére ń sìn ní báyìí.
Bẹ́ẹ̀ni, àti gúdà ṣàṣẹ gbére gbogbo àwọn mẹ́jọ wọn sá.
Ẹ a ní bó ṣe sọ fún Bítí nìyẹn kó record wa, òun ló wá bá post àtìgbà yẹn báyìí láyé Bítí ti bàjẹ́, àwọn èèyàn ń sá fún ni.
Wọ́n ti mọ̀ Wọ́n tún ti fẹ́ gbé píntì síta, bíntì ò má jẹ́ kán fi ẹ́ jẹ̀jà àyà tì. Tó bá lọ gbé tó bá lọ ń ṣàyà gbangba.
Irọ́ Bítí tẹ̀sí wèrè lójú ni ẹ̀ lọ́wọ́ péjì Bítí. Bítí gbé fọ́tò ẹ̀ sí tó tag mi. Mo ní Bítí, èwo wá ní tèmi tó tag mọ́rọ̀ yìí báyìí torí Ọlọ́run? Èmi ò ráyè wèrè, èmi ń cash out ń tèmi nì. Bítí ti gbé picture ẹ̀ sí náà tó tag mi.
Èmi kan ti gbé sínú àwọn gúrúùpù kan lórí Facebook, wọ́n fẹ́ rẹ́ nípa.
Olóṣì ọlọ́múrọ̀rọ̀ ọyàn ẹ̀ tó tọ̀dọ̀ mi mẹ́fà. Àǹtí ọ̀rẹ́, má bínú o, mò ń dáná ni.
Rárá, ẹ má wọlé.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Gbogbo ilé, ẹ kú ilé o, à ń kí yín bíbá yìí, ẹ dá wa lóhùn owó bàrà mọ́.
Ẹrú ni wọ́n tiẹ̀.
Ẹ káàbọ̀, à ń gbádùn yín látàárọ̀. À ń gbádùn yín lọ́dọ̀ the music.
Odò àyà tàbí odò àyà tì.
Ojú náà ti wà bẹ́ẹ̀ báyìí.
Kí lẹ rí?
Ó di bẹ̀ yẹn. Àwọn ọmọ tó wá fẹ́ wá lọ máa sọ lẹ́yìn Ayat. Ó ti sọ̀rọ̀ sí ọ̀rẹ́ dì.
Ti wà bẹ́ẹ̀ bí music. À ń fún bẹ́ẹ̀ àti fẹ́ẹ̀ fún ṣe pàǹdẹ̀ yẹn.
Kí lẹ rí jàre? Sis, mo ti mute. Kí lẹ sọ?
Àti fẹ́ẹ̀ fún gba.
Ọ̀rẹ́ mi Alpha, mò ń dáná ni o. Ẹ káàbọ̀. Èwo lẹ ṣe? Adẹ̀kú oríire mi o. Sẹ̀lẹ́bù tó bá gbójú ẹ̀ jáde.
Ọlọ́run. Yọ̀rọ̀ bọ̀. Má bẹ. Yọ̀rọ̀ bọ̀, má bẹ. Ìsà Zainab, má bẹ.
Màá kí lẹ wí?
Má bẹ. Ẹ má bẹ. Ẹ ní ìpa.
Àti Zainab.
Má bẹ àti Zainab. Wọ́n ti yé mi, ó ti yé wọn ohun yẹn lóhun yẹn. Oníkan àti lẹ́nu oníkú à.
Àǹtí ọ̀rẹ́, ẹ máa gbọ́ Yorùbá by force, ẹ máa mọ̀ ká by force lórí ọwọ́ tẹ wà yìí.
Lẹ́rìn oníkure àti Kàrímọ́ olóṣì. Kí ló mean? Ìyẹn náà wà kí àǹtí mi. Àǹtí mi, mo fọ́ o, nǹkan jẹ́ kó yẹn mo fọ́ gidi. Ẹ jọ̀ọ́ o.
Alex gòkè o, èbú ló ń bú o.
Ta ni?
Lóòótọ́ lóòótọ́, mo bá rí ọ̀rọ̀ pọ̀ lánàá.
Ókè, ọlórúkọ ẹ̀, ọlórúkọ ẹ̀, ọlórúkọ Bádàtì, òun ló ń jẹ́ lẹ́rìn.
Oh, okay. Lẹ́rìn, okay. Lẹ́rìn is bad art middle name. All right. Ah, àǹtí mi. Àwọn tẹ àwọn kan ti da fídíò fún mi tàtàtà. Ẹyọ kan ni mo sì dà sórí ọ̀rẹ́ Ògolúwa blog.
Mọ̀mí Ifá, a kú oríire ní o, àti lójú ẹlẹ́yà, àrójú ẹlẹ́yà o, ọlọ́mú lọ́rùn.
Mo sì máa ṣe yòókù pẹ̀lú gbogbo picture. Pẹ̀lú gbogbo picture tó fún mi everything mo sì máa dà sórí blog.
Ojú ẹlẹ́hàá ti wá o.
Ọlọ́mú lọ́rùn àti lójú ẹ̀ o. Kí ló wá ń ka lára?
Ìgògúbò.
Ah, òun ni ó ṣe lọ gbé voice note síta.
Ìgòròbò. Dógòdógò fìgòròbò.
Ah, Lábò lábò.
Fìgògúgò.
Ó lágbára.
Ọlọ́múrọ̀rọ̀. Lábò lábò àti rójú ẹ̀ ń ta òkú àkúdàáyà bójúbójú ojú ẹ̀ rèé fìgòyúnbò fìgòròbò.
À ń sọ bẹ́ẹ̀ o, wọ́n ní ta bá láwọn fídíò yẹn, ẹ̀rọ ayé á bà wá.
Fìgòdóbò.
Ẹ jọ̀ọ́ o.
Ah.
It is on my story too. Eh, okay. Mo ní àwọn fídíò kan mo ti gbé sórí ọ̀rọ̀ Ògolúwa blog, ẹ lọ wò ó kẹ́ follow. Ẹ ti ọ̀rọ̀ Ògolúwa ló wà nísàlẹ̀ yẹn.
Wá ti lọ wò, á ti lọ wò, ìyá mi, á ti lọ wò ó.
Ẹ bá dẹ̀ ti wò ó tán, ẹ send gift. Ẹ tó bá fẹ́ wọlé, tó bá ti send
Tátà àwa staff náà ká send gift àwa staff.
Bẹ́ẹ̀ ni o, everybody, ẹ send gift. Ta ló lè Peter zero follower ló ní, má bínú, ò lè gòkè, ó ń dùn lọ́wọ́ lẹ́nu. Ẹ wá ń jọ mi.
Ah, ó lágbára o, ìgboro dùn báyìí o.
Ó ń follow èèyàn mẹ́ta, zero followers ló ń follow wọ gangan fúnra ẹ. Oní Peter lórúkọ, orúkọ tí wọ́n á jẹ́ Adam 03 kìíní kan, ó ṣe o. Padà wá ń jọ mi.
Àfọlejò lẹ́nu yìí. Àfẹ́ tó máa divert wa.
Tó bá ti send love heart sí mi, màá jẹ́ kó wá sókè. Send love heart, àní máa fi gbogbo yín gba gift.
Ọmọ Àyìndé send request náà, kí ló dé tí wọ́n lókè gùn? Ẹ bá mi check ẹ̀, ọmọ mi ọ̀rẹ́.
Ta ló ń jọmọ Ta ló ń jọmọ Àyìndé? Mi ì mọ̀ wọ́n rí.
Ọmọ Àyìndé wa ń bí. Ọ send request náà, mo accept wọn, kí ló dé tó wọlé?
Mi ò mọ nǹkan tẹ̀ ń ṣe ní wọn lókè o. Come to send, come to send.
Ẹ tún send, ẹ tún send. Ṣé ẹ tí wọ blocking bá irọ́ ọmọ ò blocking ẹni.
Ah, àǹtí ọ̀rẹ́ ó ga o. Ẹni bá sọ rí tó bá sọ rí dídí wá.
Ọ̀rẹ́ yẹ.
Ẹ sọdún lẹ́nìí.
Ó pè é yẹ.
Máa lọ wo, máa lọ wo.
Ẹ tí ì rí ibi tó ti ń lábò ní gbogbo ẹni the music gbé jáde.
Àlọ́ tún fún mi níbi tí wọ́n ti ń ṣe kiri tó ti ń ti gòbọ̀dí. Ah, ẹ kábíyèsí.
Ibi tó tún ti ń bá ọba Solomon sọ̀rọ̀ tó ń kọ́ṣẹ́ mọ́ ṣe ń dóbò.
Ẹ mo ìyá mo ah, mo ní lọ́wọ́.
Àwọn ọmọ bú, àwọn ọmọ bú ọmọ adọ́run bọ́ náà máa lé wọn padà ni. Ókè ọmọ àyìndọ́ ní network àwọn bad. Èyà ẹ kalẹ́.
Ẹ kálẹ́ ìyá mi.
Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́.
Àfi kọ́ máa gbé voice note jáde, wọn wá rí nǹkan kan fi báyọ̀ jà. Ọ̀rọ̀ tẹ́yìn àtẹ̀yàn bá sọ lẹ fẹ́ máa gbé já. Ẹ múra sí o, ẹ̀yin wèrè méjì. Ẹ múra sí àwọn ẹlẹ́tẹ̀.
Group sí lórí Facebook, ẹ bá mọ èèyàn tó ti wò ó. Bá mọ èèyàn tó ti wò ó.
Ẹ wo èèyàn bó ṣe tó. Ọmú yẹn lágbára. Ó ṣe wà yẹn, ọmú yẹn ó máa ti ní kánsà.
A máa ró gan. Olóṣè máa ń láì
Ọlọ́run tó bá máa sọ́lẹ̀ báyìí, á sọ́lẹ̀ pàtì ni.
Ó máa máa rùn ní.
Ọlọ́run á máa gbóná ni. Ah, èmi mo ní mo ná mú eléyìí, yálà yálà eléyìí ò lẹ́gbẹ̀ẹ́ tọ̀dọ̀ mi. Yálà yà anybody o, anybody o.
Ẹ tó wà nínú Ọlá Sàmù yìí, wàhálà, wọ́n ju gift lẹ́ẹ̀kan gbà tán lọ wo kinní yẹn tán, wọ́n ju gift ni.
Ọlọ́run, ah, ọmú yẹn lágbára.
Ẹ lọ wò ó kẹ́ send gift, ẹ lọ wò ó kẹ́ wá send gift padà.
Akómà tẹ́ fẹ́ gbẹ́nu.
Bàbá, ẹ lọ wo lórí ọ̀rọ̀ Ògolúwa.
Alájà, ẹ kalẹ̀. Ọmọ ẹlẹ́yà ti wà ń ta o. Abájọ tẹ́lẹ̀ yóò fẹ́ gbójú síta ṣọ ọmú yẹn bá.
Àbí o. Bàbá Solomon ti jẹ́.
Ẹ lọ wo, ẹ lọ wo lọ́rọ̀ Ògolúwa TV o.
No, blog, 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 blog.
Blọ́ọ̀gì.
Blog lórí ọ̀rọ̀ Olúwa blog ló wà.
Sí o, ẹ lọ wo.
Ó ń tà yàfùyàfù.
Ẹ wá sọ gift bí.
Ó ń tà yàfùyàfù. Ẹ sọ róòsì kẹ́ ẹ lọ mú tiyín o.
Ẹ kọ́kọ́ wò kẹ́ tó wá sanwó gift, ẹ kọ́kọ́ lọ wò ó ná.
Wọ́n wá wájà tọ̀, wọ́n máa wáyàn kó wá máa bẹ̀bẹ̀ kiri. Bẹ́ẹ̀ náà lọ ń bẹ̀ mí náà. Kí lẹ̀ ń bẹ̀ wá sí? Ṣé bẹ́ẹ̀ lè já ní? Ah, hey, ó lágbára o. A ní àti ọ̀rẹ́ ṣe mo sọ fún yín pé wá bẹ̀ mí.
Ẹni tó rántí mi kó wá bẹ̀ mí, mo sọ fún ẹ pé tí bá ti jà tán máa pè wọ́n padà.
Ẹ gbé wọn ṣépè ní. Owó ṣì.
Èmi tẹ̀ ní
tí ògbé kí lẹ̀ ń wájà fún?
Padà tí bá ti jà tán máa gbogbo wọn padà. Ojú ìjà
Wọ́n wá bẹ̀ wá kiri, wọ́n tún ti sáré lọ bẹ̀ di music náà. Àwọn wèrè.
Ó lọ bẹ di music, ó wá darẹ̀ yìí, ó wá ń wá fàyà ó kọjú àyà ní tí ò dá sí àyà
Di music ní wá fún mi sẹ́, ẹ wá fún mi. Àyà tìlá láàrin fi gbogbo wọn.
Àwọn lọ ṣì.
Àyà tìlá láàrin fi gbogbo wọn. The music ló yẹ kó wá fún. Ah, wọ́n ní ìdí kìsì ọ̀wá náà, ó yẹ kẹ́ ẹ kọ́ mi bá ṣe ń dáná o. Wọ́n ní ìdí kìsì. Ẹ sì máa wá kọ́ wa bá ṣe ń dáná lórí platform wa yìí o. A máa sọ oríṣiríṣi fọ́kọ wa.
Ọlọ́run wọ́n ní di kitchen mọ́mì Mọ́mì, ẹ lọ wo fídíò yẹn kẹ́ wá ju gift o.
Wọ́n ní ìdí kìsì, ẹ lọ bá wa wò ní ọ̀rẹ́ blog kẹ́ wá ju gift fáwọn táwa ń bí o.
Ẹ lọ wo kẹ́ wá ju gift o. Kógì
Kẹ́ wá ju gift fún wa o.
Kógì tó máa ń jù dín yẹn ni kẹ́ wá ju o, kógì tó máa ń jù dí.
Wọ́n ní ìdí kìsì, ẹ lọ wò
Ó jẹ́ jùdí, ẹ jẹ́ jùdí fáwọn ọ̀tá yín. Àjàbí kẹ́ jùdí fáwọn ọ̀tá ẹ lọ́yà kàbí.
Lọ́yà Kàbírù, lọ́yà Kàbírù níyà, Olúwa tètè dé, Olúwa tètè dé. Ah, àdúrà lọ́yà Kàbírù, lọ́yà Kàbírù ní Jésù tètè dé.
Ojú àwọn lọ́yà Kàbírù Jésù jọ.
Lọ́yà Kàbírù, àdúrà yín padà gbà, Jésù ti dé báyìí.
Wọ́n máa tẹnu mọ́ ọ̀rọ̀ lọ́yà Kàbírù kábàdé wá fún lọ́yà
Lọ́yà Kàbírù ní Jésù ò dẹ̀ tètè dé lórí Gudat. Jésù tètè dé lórí Gudat. Jésù kò pẹ́ 7 days, Jésù dé o.
Ó dé o.
Jésù dé, ó sọ̀kalẹ̀. Ah ah. Tálẹ̀ jùdísí ẹ̀ máa jùdísí mi, ó sì nìkan ló ń gba gift, àwa ń kọ́. I'm jealous o. Ìṣirò ni mọ̀mọ́ wá o. Jésù ti dé lórí wọn o. Lọ́yà Kàbírù, Jésù padà dé.
Èmi náà gba ṣéèkì ọ̀mọ́rì ọ̀mọ́rì ọ̀mọ́rì. Judy to the right side. Èmi náà padà gbá o. Ẹ́ gbára ọmú yẹn gbangba la ní kẹwàá Gbangba gbangba.
Ojú bọ́ọ̀gì mi sí bí o. Mi sí bí o, mo dìde. Yéé!
Àǹtí ọ̀rẹ́ tẹ bá ń gbọ́ ọmú gbangba fẹ̀fẹ̀fẹ̀fẹ̀.
Wọ́n jù mí ò sí bí wọ́n jù. Lọ́yà Kàbírù ní sẹ́ẹ̀.
Kàbìtì.
Kàbírù ní sẹ́ẹ̀, wọ́n ti dé.
Lọ́yà Kàbírù ní sẹ́ẹ̀.
Lọ́yà Kàbírù ní sẹ́ẹ̀, orí yín wà bẹ́ẹ̀.
Àwọn olóṣì yìí.
Orí yín wà bẹ́ẹ̀.
Ẹ bá gbọ́ ọmú gbangba gbangba dọ̀rọ̀dọ̀rọ̀.
Ọlọ́run ajé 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 ajé
Ọmú wèrè.
Ajé ajé la Kàbírù jù ní sọ́lá.
Ó ní
Pàǹdọ̀rọ̀ lọ́yàn. Pàǹdọ̀rọ̀ lọ́yàn. Ó lulẹ̀ wọ̀tìwọ̀tì.
Kàbírù ní sẹ́ẹ̀.
Banjo.
Lọ́yà Kàbírù ní sẹ́ẹ̀.
Banjo. Méjì sísì lọ́yàn. Méjì sísì lọ́yàn. Ó lulẹ̀ wọ̀tìwọ̀tì wọ̀tì. Ọmú gúdà tí ṣànlẹ̀. Ọmú gúdà tí ṣànlẹ̀. Ó lulẹ̀ gbáǹjò. Gbáǹjò. Bọ́ síbẹ̀ kọ́ mú tẹ̀rẹ̀. Bọ́ síbẹ̀ kọ́ mú tẹ̀rẹ̀. Ọmú gúdà tí lulẹ̀. Ó lulẹ̀ wọ́tì wọ́tì wọ́tì. Pàǹdọ̀rọ̀ lọ́yàn. Bọ́ síbẹ̀ kọ́ mú tẹ̀rẹ̀. Bọ́ síbẹ̀ kọ́ mú tẹ̀rẹ̀. Bọ́ síbẹ̀ kọ́ mú tẹ̀rẹ̀. Ọmú gúdà tí ń ṣòfò ńlẹ̀. Ẹ wá mú tiyín, ẹ kójọ wọ̀tìwọ̀tì bí ń dómì. Méjì sísì lọ mú. Ẹ pìnì lòbò. Méjì sísì lọ mú. Ẹ pìnì lòbò. Méjì sísì lọ mú. Ẹ pìnì lòbò.
Ó jù jù ó jù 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 ó jù jù ó jù dí yẹn ó jù jù ó jù dí jù dí jù dí jù dí jù dí yẹn yẹn. Thank you so much, sis. God bless you, mama.
Kí ló dé táwa ń kọra má yàtì ṣáyàtì ló ṣẹ̀wọ̀n ni ṣáyàtì ló ni.
Àbí o. Àbí o, ọlọ́mú pọmọkú. Ọlọ́mọ àbíkú, olórí àbíkú méjìlá yà.
Bẹ́ẹ̀ ni o, mọ́ mi.
Olórí àbíkú méjìlá yà rúdé o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹrù láyà. Ẹrù láyà. Tẹ́ bá ró lórí àbíkú méjì, ẹ gbágìrì lé, ẹ má jẹ́ kó forí ọmú kàn yín. Ikú lọmọ.
Mọ̀mí ó ní gift ti lọ wò ó. Ó kú gift wa, ẹ ti wò ó yẹ ó yẹ wá sanwó wíwò, ẹ wá sanwó wíwò.
Lọ́yà Kàbírù nìyẹn sẹ́, lọ́yà Kàbírù nìyẹn sẹ́ o, lọ́yà Kàbírù nìyẹn sẹ́.
Ṣé mọ́mí ọ́ ní ìdíkíṣe tí lọ wò ó wá ni? Ṣá ti wò ó wá, wọ́n ti lọ wo fídíò yẹn wá.
Ẹjọ́ sọ ni o ti yọ voice tiẹ̀ kó ìwọ ló sọ fún.
Ẹ má dáhùn. Wọ́n ti flag ọ̀rọ̀ bọ̀ o. Wọ́n ti flag ọ̀rọ̀ bọ̀ bọ́lẹ̀.
Olórí burúkú ní bẹ́ẹ̀ Sọ̀rọ̀ fún Kàrímọ́ náà ní bóyá bẹ̀rẹ̀ sí yọ ohun ẹ̀kú àwọn jọ sọ ni.
Wọ́n ti flag ọ̀rọ̀ bọ̀ bọ́lẹ̀.
Ó wá yọ ohun tí ẹ̀kú.
Lọ́yà Kàbírù ní sẹ́ẹ̀.
Ẹ lè flag aláya yín, irọ́ ni màá tún gòkè padà, orí yìí ti dàrú.
Wọ́n ti flag.
Adétọ́lá, ẹ má yẹ tí ìbínú tí gúdà àti bá ti play o. Màmá Adétọ́lá kúnlẹ̀ abẹ́yìn o, abẹ́bẹ́ ní o, ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
No, mọ́mí Dẹ́tọ́lá Dùkẹ́ mọ game yẹn, má worry. Mọ́mí Dẹ́tọ́lá Dùkẹ́ mọ game yẹn, wọ́n mọ game yẹn. Mọ́mí Dẹ́tọ́lá Dùkẹ́ wà lórí Facebook, wọ́n mọ game yẹn. Ó ti yé yín. Àjọṣe fracas ni, mọ́mí mọ game yẹn. Mọ́mí Dẹ́tọ́lá Dùkẹ́ mọ̀ pé Gúdà tó like àwọn láti ilẹ̀. So wọ́n mọ game yẹn. Gúdà tàti Kàrímọ́ lọ́pọlọ wọn ò pé wọn ò mọ bí game ṣe ń lọ. Mọ́mí Dẹ́tọ́lá Dùkẹ́, ẹ já sí náà, ìyá mi ó yá nà. Ẹ̀yin lọ́la tẹ́wọ́ yẹn, má fọ̀ má fọ̀ ìyá mi, má fọ̀ má fọ̀.
Àwọn tó bá ti wá play recording èèyàn lórí internet, ayé ẹni yẹn ti bàjẹ́, kò sẹ́ni kankan tó lè bá sọ̀rọ̀ mọ́ láyé. Because wọ́n máa ní ọ̀ ó máa lọ record ẹ̀, má bàa sọ̀rọ̀ gidi o. Ó máa record ẹ̀, wọ́n mọ̀ fáwọn ti bá yàrá wọn jẹ́
Àwọn
àwọn ọmọ òṣù.
Àwọn tó máa ń ká ohun èèyàn sílẹ̀ yẹn, olórí burúkú ẹ̀dá.
Àwọn ọmọ àbí parí àwọn eléyìí.
Ṣé àwọn tó wá ń ṣe kinní bá àwọn tó wá ń ṣe irú nǹkan báyìí, ọmọ àtìbà ìpakúpa ló máa ń pa wọ́n.
Sísá mi ọmọ àtìbà, sísá mi ọmọ àtìbà, ṣé mo ńgbà tẹ́tẹ́ máa lọ gbèjà Kàrímọ́ ńgbà ìwé sọ fún gbà wọ́n máa ti gbèjà Kàrímọ́ rí. Ibo ni Kàrímọ́ padà já wá sí? Ẹ mọ̀ pé Kàrímọ́ máa ń distract èèyàn ní pẹ̀lú igbe olórí burúkú tó máa ń sunkún Àánú yín ṣe lórí burúkú ọmọ òfò tí ká wọ́n.
Pàdé wa ni.
Ọ̀rẹ́ ní ti gbogbo di.
Ìwọ tó sunkún lánàá tó tún jáde láàárọ̀ ọjọ́ kejì, nǹkan kò ṣí ẹ́.
Wèrè ti là, wèrè ti là, mo ní kí ó ti wáyé
Ẹ̀yin náà ti rí pójú yín ti là. Ẹ jẹ́ kí Kàrímọ́ gbé yín mọ́ra tán.
I'm telling you, Ó náà mọ̀ ìyá láyé ẹ̀ àbí ó náà mọ̀ ó mọ̀
Ọmọ tó wá kúrò ní gbangba sọmọ nìyẹn. Ọmọ tó gbẹ́sẹ̀ ìyá ẹ̀ jáde tó ní ìyá òun wọ bàtà aná. Ṣó yẹ kí ọmọ sọ bẹ́ẹ̀ síta pé ìyá òun wọ bàtà aná?
Bẹ́ẹ̀ ó ya òun
Ọmọjà ọmọdé ẹ mọ orúkọ Kàrímọ́ ni ọmọdé ìyàbúgbe. Ọmọdé ìyàbú ẹkún.
Ẹ tó send request yẹn, ẹ kọ́kọ́ ju gift náà kẹ́ tó gòkè.
Ẹ mọ̀ pé
Kò sọ́fẹ̀ẹ́, kò bọ́fẹ̀ dé. Ta ló ń send ní Messenger?
Akẹ́sìjáyé.
Can you? Okay.
Yẹ ṣe lọ sọ́dànù 3 months.
Mo bọ̀, one minute.
Pé ah, ọmọ yìí máa báyé mi jẹ́ o, ọmọ yìí máa báyé mi jẹ́ o. Ah, ìgbàgbọ́ ọlọ́wọ́ akẹ́sẹ̀jáyé wọn ló máa báyé jẹ́ ẹ̀jẹ̀ níyà ẹ̀ lọ sọ́dànù. Ṣé wàá nígbà tó tún wá gbé kalẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀? Àwọn tó tún gbé kalẹ̀ fáwọn ẹ̀ tún tì mọ́lé ni. Lórí burúkú ọmọ òfò. Téèyàn ní Kàrímọ́ yàbò walking dead. Ọmọ òfò monster.
Walking corpse.
Èèyàn yẹ ká ti gbé láìkí wọ 50K látàárọ̀.
Ọlọ́run.
Everything I told you about the school. Everything I told you about the school.
Wait, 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 JK. Why are we not on call together the other day with waiting?
Gúdà tí yìí ló máa báyé Kàrímọ́ jẹ́. Ẹ lọ kọ́lé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi lálẹ́, Gúdà tí ló máa báyé Kàrímọ́ jẹ́. Á báyé ayé Kàrímọ́ ti bàjẹ́ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ayé àti wá bàjẹ́ títí tẹ́lẹ̀ lọ. Ayé Kàrímọ́ ti bàjẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ayé Kàrímọ́ àti wá bàjẹ́ títí tẹ́lẹ̀ lọ. Gúdà tí ló dẹ̀ máa báyé Òun ló máa báyé Kàrímọ́.
Hold on, one minute.
Á báyé.
Ṣá ti flag wọn lọ́hùn ni.
Wèrè rìn, ajá bá já rìn, eku abẹ́kù rìn.
Irọ́ ọ̀dọ̀ mi ni.
Ẹ mọ̀ pé gúdà àti àtọ̀rẹ́ ti kábọ̀dì orúkọ kan náà lọ́jọ́ ń jẹ́ ti gobọ̀dì ti kábọ̀dì tọ̀lé. So orúkọ yẹn ẹ rí pé ó fìtì ara wọn. Àní kẹ́ ẹ bá wọn wá pampasì, wọ́n ń yàgbẹ́ sára lọ́wọ́.
Àní mo ti bá wọn ọ̀dà ẹ̀sán máa dìlíbẹ̀ láàárọ̀ lásẹ̀. Tẹ́mọ̀ tẹ́mọ̀ gan mo ti bá wọn rà á. Àwọn dìlíbà sí doorstep wọn, àwọn méjèèjì.
Wait, na ṣe bá jọ ń sọ lójú ẹ̀ ní tí good as wà lórí
Ilé àlọ́ gbogbo jóná. Àwọn ọmọ tó yẹ kán ti kó kán ti lọ fi ṣe nǹkan oṣù dà. Èèyàn àbí àwọn ilé ìlọmọ alóhùn bímọ, abíkárì wọn alóhùn bímọ, àbá àbí gúdù àti alóhùn bímọ kò fò. Rúkàyà wọn ò orúkọ gidi sọ Rúkàyà ọmọ òfò.
Yóò yá sọ̀rọ̀.
ọmọ Játijàti, ọmọ jàgà, ọmọ jẹgẹjẹgẹ, ọmọ a máa fìdí ṣaṣẹ, a máa ṣòdí bàlàbàlà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀ bóyá ṣìdí títa tó ń ṣèdí bàlàbàlà bòlòbòlò, ó dẹ̀ ń bú èèyàn kan. A ní nǹkan tó ṣe ń dùn mí ni pé kí ló dé tó fi ń gbé RIP sórí àwọn èèyàn? Tó bá ti fẹ́ báwọn èèyàn jà, RIP ló máa gbé sórí àwọn èèyàn. Kí ni reason tó fi ń ṣe bẹ́ẹ̀? Wà wá lo voice over, wà wá máa pò sí sórí àwọn èèyàn, máa fi ṣépè fún wọn, wà máa ṣe gbogbo ẹ̀. Ẹ wo màmá yìí o, ọmọ ẹ ti lọ jalè ni. Ó ń bú màmá kan lọ́jọ́ kan àtọmọ ẹ pé ọmọ yẹn ń dóko, ìyá ẹ̀ ń ṣe kinní kan, àjò olórí burúkú ọmọ yẹn, aṣẹ́wó ló ń ṣe ní Dubai. Àwọn tó ń búyàn yìí, wáyé tí gbogbo ẹ fi rí báyìí ná. Àṣẹ nígbà tó ká sílé ni mo pa àwọn èèyàn mi, ẹ máa bọ̀ ń ta o, kéré o, kúdà títí ká sí. Gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí sọ fúnra wọn. Ah, olórí burúkú lọmọ yìí, olórí burúkú ayé àtọ̀run, wàláì. Ó yẹ kọ́ńtrákì ẹ̀kú ni kó wọ kómà, àwọn àti Kàrímọ́ káwọn méjì jọ wọ kómà. Ẹgbẹ́ àwọn pípù yìí, àwọn ẹlòmíì kan máa wá, á kàn wá sórí íńtánẹ́ẹ̀tì tá kàn máa ṣe bí olórí burúkú ni. Òun ni Kàrímọ́ yá àti Gúdà àti ibi tí Kàrímọ́ tiẹ̀ nǹkan tó tiẹ̀ ṣe fún wa, nǹkan tó ṣe fún wa, ah, ó máa jẹ ìyá wàláì. Ẹbí o, àgàgà ẹbí omi mọ́ àwọn tó gbọ́ ẹ̀mí, ó máa sọ fún àìkò sí bóyá fẹ́ ṣe sẹ́, ó máa sọ. Irọ́ ti pọ̀ jù. Wá, ó máa gbé kinní kan jáde, ó máa gbé kinní kan. At the end of the day, Kàrímọ́ máa yé nǹkan kan gbé jáde.
Bọ́ ṣe bẹ̀rẹ̀ náà lẹ́yìn náà nìyẹn. Èmi ìgbà wọn ló yapa o, ó yapa o. Anyway náà, àwọn olè máa bá yín bọ̀ bọ̀ jákùrà. Ṣé èèyàn sínú àwọn ilé
Olórí burúkú wọn ní nǹkan kan lọ́wọ́.
Àwọn ilé
Bí Kàrímọ́ ṣe máa parọ́ pé ó ya apá nìyẹn, kò rí nǹkan kan. Gbogbo evidence tí ọba kó tó máa bàjẹ́ ni o lórí J4M, ó máa bàjẹ́ nígbà tí Kàrímọ́ sọ pé àdúrà kan iṣẹ́ ní gbogbo wa dúró bí ọlọ́pàá gan. Àǹtí kan báyìí, wọ́n máa ń observe wa gan, ṣe yóò ṣì àbí kí lórúkọ wọn, bóyá yóò ṣì lórúkọ àǹtí yẹn. Àǹtí yẹn ni wọ́n béèrè question lọ́wọ́, wọ́n gòkè lọ́dọ̀ ìsìtà ọ̀rẹ́ wọ́n ní kí ló dé tí Kàrímọ́ bá ti sọ̀rọ̀ kan o, gbogbo wa wá dákẹ́ lọ ṣí nígbà tá a bá mọ̀ kan ibi tá a tún já sí.
Tó bá tún wá rí pé sọ̀rọ̀, tó bá tún rí pé sọ̀rọ̀, á tún máa drag yín pé òun sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ sí o.
Báwo lẹ ṣe mọ̀?
Mo máa rí tó máa ń ṣorí burúkú yẹn wá ní ìmájì.
Wọ́n gbé yín bọ́lẹ̀ sọ̀rọ̀.
Àwọn ẹgbẹ́ ìyá ìyá ẹ̀ ló ń sọ pé wọn ò sọ̀rọ̀.
Ibo la tún já sí?
Bẹ́ẹ̀ bá lè sọ̀rọ̀, ẹ má send request wá sókè o.
Ọlọ́run.
Ẹ imagine.
Nígbà tá a bá rí pé ẹgbà mí ládùúgbò, bó la tún já sí yìí? Àdúrà la sọ pé kán mú kó lè sọ nǹkan tó pẹ̀gbọ́n ẹ̀. Wọ́n tún má dúrà ọ̀tọ̀ níbi tá a tún já sí. 3 seconds video, Kàrímọ́ bàjẹ́. 2 seconds video, Kàrímọ́ bàjẹ́. Yọ̀mí ayé oníkà ayé Yọ̀mí òde wo ló gbà gbogbo ẹ̀ sátẹ̀ wàá dàrú wá di kọrin fọ́ ọkọ̀ tí wàá fọ́pọ̀ mọ́yọ̀ iyọ̀ náà wàá fọ́ mẹ́po wàá ṣe kó máa jókòó sílé. Ṣé wọ́n mọ̀ kan tí mo fẹ́ sọ fún yín lálẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa gbọ́ mi. Àwọn tèmi mi sọ lójú wọn rí. Èmi náà wá jókòó báyìí, máa ronú, máa ronú ní títí tí màá fi mọ̀ pé gbọ́ báwo ni gbogbo kíní ìṣe wa ń lọ báyìí? Ṣé bá dúró àlọ́ yẹ kó gbé wa débi tí a.
Ẹ ti wò ó pé à irú kí leléyìí.
Gbogbo àwọn èèyàn mi náà ló ń dá ronú, kò ń ṣèmi nìkan àtijọ́ sọ̀rọ̀ náà, gbogbo náà ló ń dá ronú pé ah.
Bọ̀ iwájú ò wá ṣe é lọ.
Ẹni tó bá ti fẹ́ gòkè, ẹ send gift, kò sọ́fẹ̀ẹ́ kò bọ́fẹ̀ẹ́ délé ni. À ń ṣọdún ni, mò ń celebrate sister. Ó ti yé yín. Ẹ jọ, tẹ́ ẹ bá tí ì rí ṣòbò yẹn, ó wà lórí TikTok, Ọ̀rẹ́ Ògolúwa blog. Ẹ lọ wò ó ń bẹ́ẹ̀. Mo ṣe download ẹ síbẹ̀. Ẹ follow profile yẹn, òun nìyẹn ń sàlẹ̀. Ẹ follow, ẹ follow. Tá a bá ti dórí page yẹn, kẹ́ bá mi like náà, bá mi press like. Ẹ jọ, ẹ bá ti lọ wò ó tán, kẹ́ wá padà wá, kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá send gift síbí ìgbà ìṣòro yẹn good at owó ẹ wá.
Téèyàn bá ṣà lọ party, ó máa náwó ní party.
Bẹ́ẹ̀ni.
Ọdún ọmú là ń ṣe lẹ́ni, ọdún ọmú.
ọdún Ọmú kọ́ wá náwó.
Ọdún ọmú Good Heart là ń ṣe lẹ́ni, ọdún ọmú.
Bá mi, èyí ní bank holiday ní UK tó kọ́ owó ọdún ọdún là ń ṣe.
Ọdún ọmú. Ìwọ tó bá rí ọmú rí, ọmú wà ń bí o. Ìwọ tó bá rí pàǹdọ̀rọ̀ rí, pàǹdọ̀rọ̀ wà ń bí o. Àwọn ọmú òrù ó wà ń bí. Ọmú tó ń pè ní òrù, àyà Good Heart ló wà, ó wà ń bí lálẹ́ yìí. Ìwọ tó bá rí irú ẹ̀ rí o, kéré o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí ọmú tó ń pè ní òrù rí, ọmú òrù wà lọ́dọ̀ rẹ̀ Ògo Olúwa. Ẹ tẹ gift, kẹ́ send request, kẹ́ wá wọ ọmú òrù.
Ọ̀rẹ́ Ògolúwa blog wà ń bẹ̀, ó pọ̀ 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 pọ̀.
Ọmú òrù wà bí o. Àyà Good Heart lọ́mú òrù ń gbé.
Ó pọ̀, ó pọ̀ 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 pọ̀. Ọ̀fẹ́ ni, àmọ́ tẹ bá ti lọ wò ó tán, ẹ wá sanwó. Ẹ kọ́kọ́ lọ wò ó kẹ́ tó wá sanwó ẹ̀ ná. Ó pọ̀, ó ṣe yẹn.
Ìwọ tó bá dẹ̀ rí ibi tán ti ń fìgòdó bò rí, abẹ́ Good Heart ìgò ló fi ń dóbò.
Bẹ́ẹ̀ni.
Ẹ tètè yára kẹ́ wá wò ó, kẹ́ wá kó jẹ́ wọ̀tìwọ̀tìwọ̀tì.
Ẹ send gift, ẹ bá ṣe send gift tó ní nǹkan tẹ máa wò ó ṣe máa pọ̀ tó o tìgì.
Good Heart fìgòdóbò fọmọrògùrò. Ó pọ̀ wọ̀tìwọ̀tìwọ̀tìwọ̀tìwọ̀tì, ó lulẹ̀, ó lulẹ̀. Good Heart ò ṣe kò gbà lọ́pọ̀lọpọ̀, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ nígbàlà. Good Heart ò ṣe kò gbà. Yámútẹ̀rẹ̀ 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 lòbó Good Heart ń pariwo. Yámútẹ̀rẹ̀ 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 lòbó Good Heart ń ké, ó lulẹ̀.
Àǹtí ọ̀rẹ́.
Yes, ma'am.
Àǹtí ọ̀rẹ́, abẹ́ ẹ̀ máa gbọ́ ṣágo ń búgò ológùrọ̀ bẹ́lẹ̀mù, a kettle calling pot black, àbí pot calling kettle black dẹ̀ la máa pè ẹ́. Òun put blame lé Hayat lórí kí lòun.
Èwo ló sọ̀rọ̀ ju ẹ̀fà àwọn yẹn lẹ́ẹ̀fà àwọn wèrè tó bá ń sọ̀rọ̀ ẹlẹ́nu wọn. Gúdà ní akọ̀ọ́lé ni à ń bá wí.
Kí lòun
Àwọn yòókù ọ̀rọ̀ wọn
Àwọn olórí ibú people.
Kí ló wí?
Mo ló lórí ibú people, kí lòun tó ń sọ̀rọ̀? Wọ́n.
Kàrímọ́ náà kó tó lọ sí Amẹ́ríkà, wọ́n máa ń do ní ọjà, inú ọjà wọ́n máa ń yọ̀dí sílẹ̀ ni. Wèrè tí tó Kàrímọ́ yìí o. Kò tètè mọ̀ pé wèrè ló bá àwọn kọ́sọ́mà òun ni.
Torí ẹ̀ náà ló ṣe mọ láǹtòrò àbí ló ṣe
Nígbà tó ní wá do tán ló wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wèrè ló tó.
Torí ẹ̀ ló ṣe mọ láǹtòrò àbí bo ni wọ́n máa ń kọ́ wọn wèrè sí lábẹ́òkúta yìí.
Mo ń bọ̀ ọ́. Oya, come and take. Mo ń bọ̀ ọ́, ẹ má bínú. Yes. Yeah. Owó yẹn yà wò ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Bóbò. There you go. Ah, you smelling. Obo yẹn yẹn obo obo obo. Obo kí ló ń rùn? Obo Gúdàt ló ń rùn obo obo. Ó wà lórí ọ̀rọ̀ Ògolúwa blog. Ẹ lọ wò ó, tẹ bá wò ó tán kẹ follow page yìí, òun rèé ń bí nísàlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan ń bì báyìí. Page yẹn nìyẹn, kò sí ẹ̀ bá mọ̀ spell. Ọ̀rọ̀ Ògolúwa blog, kẹ follow, kẹ wá send gift tẹ bá ti wò ó tán. Ọ̀fẹ́ ló bá dé. Alájà kílẹ̀ tán flag kílẹ̀ tí bí page yín.
Kí Gúdà fún ara ẹ̀ bọ́ síta, ṣe bọ́ ẹni tó ní nǹkan ẹ̀ kó bọ́ síta kó sọ.
Ọ̀rọ̀ Ògolúwa blog.
Sẹ́ni tó lòbò lóbo ẹ̀wọ̀n, sẹ́ni tó lọ mú ọ̀dọ́ mú ẹ̀wọ̀n.
Mi gègé sẹ́yìn, èmi kàn ń sọ fún yín ni pé nǹkan tó ń sọ nìyẹn. Mo gbọ́ voice yẹn and the music play voice yẹn pẹ̀lú ọba Solomon.
Ẹ nà ń, ẹ nà ń, ó mú rẹ̀ ń gan ni.
Ó mú rẹ̀ ń gan ni, òun ló ní. In fact, mo ní àwọn a lot of people kan tó confirm ẹ pé àwọn ti máa ń rí gẹ̀yẹn náà pé ṣọmọ justice ni.
The prince.
Mo ní àwọn èèyàn tó pè mí tó sọ pé ṣọmọ justice ní gẹ̀yẹn pé àwọn máa ń rìnà lọ́dọ̀ ọba Solomon tó máa ń sọ̀rọ̀ tó máa ń ṣojú ẹ̀. Mo ní in fact àlọ́rí bóyá tó yẹ ló ṣe máa ń wà lọ́dọ̀ wa lálẹ́, so ti mọ àwọn èèyàn tó wò wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ò kọbi ara sọ́dọ̀ bàbá àwọn èèyàn kọbi ara sọ́dọ̀ Solomon, ọba Solomon. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ti mọ̀ pé àwọn èèyàn kọbi ara sọ́dọ̀ ọba Solomon. Olùṣọ́ ọmọ tó fòbò ṣòfò. Ẹni tó fẹ́ gòkè yìí, Ellis last strong àbí something. You have to send gift because before you come up. You send gift to come up. You don't send gift, no. We're celebrating today. I celebrate on your good heart.
Àbọ̀ ti ṣe ìjọ àbí báwa ti ṣe ìjọ. -35 ni wọ́n láàárọ̀ ìbáwo ló ṣe ń lé ìwẹ̀.
Wọ́n lè
Pé nǹkan ni gbígbà tó ń kó sí olórí burúkú mà lọmọ yìí o. Ó tún parọ́, ó ń parọ́ ojú kojú rọ ojú kojú.
Ẹ mọ Ẹ mọ role tó play náà ọ̀rọ̀ yìí.
Wọ́n ti káàsì ẹ̀, ó tún parọ́ ojú.
Ẹ mọ role tó play. Normal normal, àwọn àtàyà àtijọ́ wà, òun àtàyà àtijọ́ wà. So bóyá tó bá ti ń bú JK, tó bá ti ń ṣe gbogbo ẹ̀, òun ló lọ ń gba gbogbo screen record yẹn.
Ó mọ̀ náà.
So tó bá ti wá fẹ́ sọ̀rọ̀, bóyá tó bá fẹ́ ní conversation, òun ló ń play ẹ̀. Ṣe understand? Òun ló ń fire ní feedback.
Yes.
N tó ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn o. N tó fi dàbí pé bóyá
Ó wá lọ ń gbé, ó wá fẹ́ ń tọ́pá àyà tí nìkan ló ń da
ṣe ti understand? Ẹ ti understand? Ẹ ti understand? Òun ló lọ screen record gbogbo ẹ̀ wọ́n.
Bí Kàrímọ́ ṣe ti ọ̀rọ̀ tí tó wà nílẹ̀ sí ọ̀rọ̀ bọ̀ nìkan, pé ọ̀rọ̀ bọ̀ nìkan ló sọ, tó ṣe yọ ohun ọ̀rọ̀ bọ̀, ó ṣe yọ ohun títí ẹ̀ kúrò wá fún ohun nìkan sílẹ̀. Olórí burúkú. Ṣọ́mọ làwọn eléyìí àbí pàpà ńlá jí? Àná ọmọdé yàbú gbé làwọn eléyìí, ọmọdé yàbú ẹkún àwọn eléyìí. Àgùntàn ni wọ́n. Wọn paṣọ èṣídà tó bá ṣe lánàá náà, tó bá bá wọn wí, òun náà tó máa padà ṣe lẹ́nu. Ewúrẹ́ mi ni wọ́n, ewúrẹ́, ọmọ ewúrẹ́ mi bímọ o. Ẹ kí mi kú oríire kan jẹ́ Kàrímọ́, first born nìyẹn. Ìkejì, Ọlọ́run fún àwọn tí lórúkọ tí màá sọ, mo ti lórúkọ tí màá sọ méjì tó kù. Paparazzi ní kẹ́ máa pè àti good at. Mo ti ń
Say Grace, ṣẹ́wà okay sis. Say Grace, ẹ kalẹ́ ìyá mi.
Good at ní kó máa pọ̀ wọn àti paparazzi ò gbọ́dọ̀ Látọ̀la lọ.
Ok, ṣé wúrẹ́ yìí ṣe bímọ lóòótọ́ ni?
Ewúrẹ́ wọn bímọ.
Àmọ́ ni mo sọ mọ̀, àdìmọ́ gan mọ̀.
Wọ́n ti lórúkọ lórúkọ paparazzi àti Buddha.
Mo sí ẹran.
Bóyá kẹ́ pè kan ní Kàrímọ́.
Lágbára Ọlọ́run, mo sọ fún Àti wọ́n tẹ̀ tí ń pè yẹn láti Kàrímọ́ láti bẹ̀rẹ̀.
Bóyá kẹ́ pè kan ní Kàrímọ́.
Jump that thing now. Àwọn yẹn tẹ̀ tí a ti ń pè yẹn ń Kàrímọ́ láti jẹ́ta tó ti ṣẹlẹ̀. Jẹ́ta tó ti bí báyìí, mo ti ń pè yẹn ń Kàrímọ́. Ìyẹn ti lórúkọ. Mo ń gbọ́ orúkọ tí mo yẹ fáwọn méjì tó kù náà, Ọlọ́run tẹ̀ ti bá mi ṣe. Mo ti lórúkọ fún wọn báyìí. Ìka máa jẹ́ paparazzi. Ẹ Rúkà ni kò pè Rúkà. Má pè paparazzi o. Rúkà, Rúkà, orúkọ ìgbọ́gbọ́n nìyẹn. Ah, Jésù mi o. Ọlọ́run ṣé o, mo lórúkọ fẹ́ wúrẹ́ tí mo ti ń wá orúkọ tí mo fẹ́ sọ. Ìyí tí mo fẹ́ gbé fún màá ní kó máa pè Rúkà. Ọ̀gbọ́dọ̀ máa pè Rúkà, mo jẹ́rìí wọn. Àná ní ìdí o. Mo ti fẹ́ ta pèèyàn kan tí wàá wò kan kó máa rà tó bá ti dàgbà díẹ̀. Mo sọ màmá sọ pé Rúkà là ń pè o. Rúkà ní kẹ́ ẹ máa pè, kò ní dá yín lóhùn àti máa mọ lórí Rúkà ni o. Rúkà ni o. Ẹ bá pè lórúkọ èmi, kò ní dáhùn o.
What me I would like to say is the same person that is feeding is the same person that was feeding Temi.
Àwọn máa ń fáwọn ewúrẹ́ wa lórí orúkọ ni. So that tá a bá ń pè wọ́n, á lè máa jẹ́.
Àwọn méjèèjì lè máa mọ̀.
No paparazzi.
But with the way
Rúkàyà, Rúkà, Rúkà.
Orúkọ tó ń change, tó tún wá ń type under people's comment section, tó tún pretend pé fún nǹkan. Ó ṣe pé òun ló ń feed, because how will Temi know everything down to his
Tó bá gbàwọ̀ mú, jẹ́ káwọn tẹ́mi gbàwọ̀ mú.
Down to that level?
Ìwọ máa jẹ gbáǹtì ẹ̀ máa ṣe.
Lọ ti discuss nípa ọ̀rọ̀ yẹn. How did those ones know? It's the same person that is feeding the two parties.
Olórí burúkú Adétutù kan ló ń sọ̀rọ̀ yẹn.
Òun kọ́, Yọ̀mí ló ń sọ̀rọ̀. Yọ̀mí ló ń sọ̀rọ̀. Yọ̀mí, Yọ̀mí, Yọ̀mí. Ó mo ti mọ̀ pé mọ̀mí fíìmù ò sí mi báyìí.
Rárá o, eléyìí tún jẹ́ Bíbá mi ti kinní kan lòún jẹ́ tí alágbọ́kàn ṣèjẹ́ alágbàákò ní mi ò jẹ́ kéyìn mi wá yọ lórí orúkọ orí burúkú tó ń jẹ́.
Yọ̀mí ni. Yọ̀mí. Òun ló ń jẹ́ Yọ̀mí.
Ó kàn wá àwọn tó máa lò láti fi scheme work it together and to make it happen. That's what I mean I see pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Mo mẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn, mo yẹn ń sọ mo ti gbàgbé orúkọ ẹ̀ ni.
Thank you. That's my own suggestion.
Ah, ẹni tó ń sọ̀rọ̀ yìí, kí ni mo fẹ́ forúkọ ẹ̀ ṣe o?
Bá mi kinní kan leléyìí. Bá mi.